Ògèdè sẹ́yẹlé, ó ṣe bẹ́yẹlé ò gbọ́.
Ọ̀ní ẹnu jẹ́ lè ṣe wà.
Tàbí?
Ṣó wà lóko ló máa bá mi drop àwọn ọmọ ní school lónìí?
Yeah, definitely, mi ò gbàgbé. Yeah, but baby, mo fẹ́ jẹ́ kó make sure pé o fakọyọ nínú presentation tó fẹ́ lọ ṣe fún company yẹn.
Uh-oh. Trust me on that. This is the sixth time I've been handing presentation for the company.
Yeah.
As a matter of fact, GM ti jẹ́ kí n realize pé èmi ni máa di permanent presentation personnel fún company.
Yep. Wow. That will definitely speed up your promotion, I guess.
Something like that. Ó díẹ̀, mo ti ń pẹ́, jẹ́ kí n tètè máa lọ. Take care of yourself.
Okay, baby.
Bye bye. Take care of yourself. What is it? Are you okay? See you later. Bye bye.
She's okay.
All right then.
Okay.
Take care. Má pẹ́ o.
Yeah, okay now.
Daddy, is it your mommy that's going to pick us from school today?
You need to calm down. You guys need to eat fast. Anybody tó bá kọ́kọ́ ṣetán nínú mọ́mí ẹ̀ àti èmi ló máa wá gbé ẹ, okay? Ṣùgbọ́n ẹ máa jẹun jẹun.
Okay.
Just calm. Sarah, eat, eh? Yeah, eat. Go on. Daddy love you, okay? Kò fẹ́ lọ school ni. Baby, ó mọ̀ ẹ́ pé mo sì máa ń rò ó pé ṣé ìyàwó tí mo fẹ́ tó jẹ́ pé kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, tí ó lè wojú yàn lẹ́ẹ̀mejì, òun ló wá di ẹni tó ń defend complain láàrin crowd tó ń ṣe kan, kò ń ṣe méjì, kò ń ṣe márùn-ún. Everyday mo máa wò pé ṣé ìwọ ni ṣá.
Ọkọ mi,
Yeah?
ìwọ gangan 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 ló yẹ kí n gbé gbogbo oríyìn yẹn fún.
Wow.
Cause you've made me come out of my shell. Yes, you've made me discover the hidden potentials I never thought I had. You've been a wonderful husband, a caring father, a mentor, a teacher, a psychologist, my doctor.
Mm. Mm. Uh-uh. Wow. Wow. Wow.
As a matter of fact, in fact, you've played every role possible to ensure you see the best in me.
Wow.
Thank you so much, Abby.
Wow.
Thank you.
See, baby, you know what? I'm speechless. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ for now.
Ẹ ṣo tún fẹ́ gbọ́?
Yeah. Kí ni?
Tí mo bá tún tún ayé mi wá ní ẹ̀ẹ̀kejì,
Hmm?
àdúrà mi sọ́lọ́run ni pé ìwọ Ọlájídé yìí náà ni kò tún jẹ́ adé orí mi.
Hmm?
Àbó tún believe pé ayé mi tún wà lẹ́yìn ìta wà nù ẹ̀.
Mi ò sọ pé kò sí ayé mi, baby. But tí ó bá jẹ́ pé lóòótọ́ ni ayé mi wà, èmi gan gbà ní àdúrà kó jẹ́ pé ìwọ ló máa jẹ́ ìyàwó mi. Yes.
I'm so excited. Thank you so much, Abby.
Olólùfẹ́, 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 you are my sunshine, my melody. You are my melody. Kí wọ́n máa kọ̀ mí, èmi ò ní kọ̀ ọ́. Kí ìfẹ́ wa má jà títí láé. Kífẹ́ wa má jà o.
Hello.
Hi.
Welcome, sir. Welcome, ma.
Yeah, what's up? Ah, lady tó attend sí wa nígbà tá à ń jáde ńkọ́?
Oh, I want to marry for the day. I'll be here till tomorrow morning.
Ah, okay, good.
Okay. Room 11 làwa lodge sí.
Oh, okay.
Can we have the key?
Yes, okay.
Sorry, can you call me the chef? We need a dinner.
Oh, make your order.
Oh, sorry, sir. Sorry, sir. It's better you make use of the intercom, sir.
Franca.
Okay.
Jide.
Hey, Franca.
Ojú ẹ̀ rí. Madam, I'm very sorry for my manner. Good afternoon, ma.
Good afternoon.
Jídé. Madam, mo rọ́wọ́ tọ́jú yín lára ẹ̀ o.
Oh, mi máa ń play role tèmi gẹ́gẹ́ bí ìyàwó máa ní.
Ẹ má stop.
Thank you.
Ẹ baby, má sọ fún mi pé o rántí Franca mọ́.
At all.
Òun ló fún wa ní room tí a sùn nígbà wedding tí kò gba owó ní ọwọ́ wa.
Oh, ẹ má bínú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé òun kọ́ àwọn èèyàn pọ̀ ń gbà yẹn, so mi ò lè tètè really pick face.
No problem. My name is Franca. Èmi àti Jídé a jọ lọ sí yunifásitì kan náà ni, but a jọ ṣe the same course.
Yeah, I'm pleased to meet you. So,
Baby, please, one minute, I will join you. Okay.
Okay, madam, yes, ma.
Franca.
Jídé.
How far? Báwo ló ṣe ṣe?
Ìwọ ni wàá bèrè lọ́wọ́ ọ̀fà, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ Franca, ó mọ̀ pé bí èèyàn bá ṣe ń dàgbà sí ní òye ayé ṣe máa máa yéèyàn sí.
Oh, yeah.
Sórí wedding anniversary làwa ṣe níbí báyìí.
Wow.
Every year bá ṣe máa ń ṣe nìyẹn, abroad láti máa ń ṣe. But year yà kò decide pé okay, ká wà Naija tiwantiwa náà, ká ṣeré, ká ṣe one or two things. Reason tàbí wá bí nìyẹn.
Jídé.
Yes.
Wọ́n ló ń ṣe wedding anniversary káàkiri hospital ẹ̀, àwọn patient ẹ̀, báwo ló ṣe ń kó pẹ̀lú wọn? Ta ló máa attend sí wọn?
Ìyẹn ò ń ṣe problem now. Ó mọ̀ pé I have a lot of doctors working with me.
Okay.
So I give them the guidelines on phone. If they have any issue, they call me. Màá dé bá wọn sọ̀rọ̀.
Jídé. It's good.
Ó ṣáà wọ bọ́ọ̀sì ẹ̀ wọ́.
Wọ́n gbogbo ẹ̀ náà ní bá ti gbà fún gbà yẹn.
Ìyá tó máa wà tí Àdúrà gbà.
Ṣe dá. Tẹ̀sí lọ bẹ́ẹ̀ lọ. A máa sọ̀rọ̀ later.
Ó ṣe dẹ̀, máa pè é ṣùgbọ́n.
Ìfẹ́ wa máa jà o. Káyé àwa kò dùn. Ká máa mọ̀ kóró.
I think I'm okay like this.
You brought me sunshine when I only saw rain. You brought me laughter when I only felt pain. If not for you, I'll never feel this inner peace. I would have been searching for my better half if not for your love.
Did you pray that? Nothing. So nice.
Eat up. It's delicious.
Not bad. Kí ló ṣẹlẹ̀ tó ń wọ mi bẹ́ẹ̀?
I just want to tell you that I love you.
Really?
I love you so much.
Thank you, baby. I love you more.
I love you more, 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 More and more.
Okay, I believe you. So now, baby, you need to eat up because from here, we will heading straight to have a boat cruise.
It's a lie.
I'm not in love. Yesterday was just a shy thing. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ni.
Really?
Ayé tuntun ni.
Let me wait.
Eh, that means you can't wait to have another day.
Kò dùn bí oyin, ká má mọ̀ kóró.
Aunty Sonia, oh, I miss yín nígbà tẹ́ lọ. Ẹ tó bá tẹ̀ ti rí yín, wọ́n ti mọ̀ pé anniversary yìí ó dùn bàjẹ́ bàjẹ́.
Okay. O ṣàfihàn ìdí àgbọ̀ bí this year anniversary ṣe lọ àbí? Èmi ò miss anybody o. Ah, èmi ò miss anybody. Sórí leave ọdún yìí special one. Ó wà jam packed with lots of fun packages. Sórí mi àtọkọ mi, ó dàbí pé a ṣẹ̀ṣẹ̀ ríra wa ni. Ó kàn ń gbé mi kiri ni from one place to the other, from one place to the other. Èmi náà dẹnu lẹ̀ ni. Àfi bí ìgbà tí èèyàn ṣẹ̀ṣẹ̀ pàdé ọkùnrin.
Ah, irú ọkọ yín ni mo rí rí tó máa ń kẹ́ obìnrin gẹ̀gẹ̀gẹ̀. Ah, Aunty Sonia, ẹ ní lọ.
Ìwọ náà gbà pọ̀ ọkọlọkọ mi.
Ká má parọ́.
Kò sí ọkùnrin méjì nílé ayé yìí tó kọjá ọkọ mi àti gbogbo àwọn ọkọ tó kù pátápátá in totality. Ah, Jídé mi.
Ẹ̀yin Ọlọ́run, tó bá fẹ́ fún èmi náà ní ọkọ irú tí bọ̀dá Jídé báyìí, ó ní kò yàn fún mi tó máa máa kẹ́ mi, tó máa ṣe kẹ́ mi, irú ẹni tí mo fẹ́ nìyẹn Ọlọ́run jọ.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó máa pray kọ́lọ́run fún ẹ ní tiẹ̀. Kò ń ṣe irú Jídé mi. Torí mo ti sọ fún ẹ pé òun nìkan lọ́lọ́run dá tó jẹ́rú èèyàn bíi tiẹ̀. So má fi irú Jídé mi tọ̀rọ̀tọ̀rọ̀ ọkọ tiẹ̀.
Ẹ wò, àdúrà wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ jẹ́ kí n ṣàgbà tèmi.
Ẹ ah ẹ ṣe o kò sí nǹkan tó ń ṣe lọ́fíìsì náà, you not busy?
Mo ṣiṣẹ́ tí wọ́n lé mi sìn ni.
No, mi ò lé o mọ̀ pé ibi náà tiẹ̀ náà ni. Mi kàn ń sọ pé tó fi ń rìn kiri bí a tó bá get to work, wàá rí nǹkan kan ṣe, wàá rí one or two things ṣe. Àbí irú ọkùnrin bíi ti Jídé ló ṣáà pray fún.
Ó dáa. Nǹkan tó wù mí nìyẹn, nǹkan tó wù mí lọ́kàn nìyẹn, kọ́nà kó lè dá mi lóhùn àdúrà mi.
Ẹ ẹ ẹ
Ẹ bóyá kí n rí yín lẹ́jẹ́ kí sáré lọ check one or two things lọ́fíìsì.
ẹ ó dáa, ó dáa, wá máa lọ, wá máa lọ.
Mo ṣì ń bọ̀ ṣá o.
Ah, wá máa lọ. Má tí má wà mọ́lé ni, má wà mọ́lé ni.
Ẹ má rí ẹ ti lé mi, mo ṣì ń bọ̀.
Ẹ rí irú ọkọ bíi tèmi, irú Jídé mi, Jídé mi tí ò pé méjì. Oh, that was quite exhausting. You are my best.
Wow. Baby, you know I love you so much.
Mm?
And I will forever love you.
You mean so much to me.
Wow.
Yes, darling. Only woman satisfy me in everything and every way. Honey, if I weren't your wife, I would have envied the lucky woman that would have had you.
Hmm? Are you serious?
Honestly, dear, no amount of words can explain how much you mean to me.
Wow.
Yes, darling, I love you so much.
I love you too, baby. Ṣorí ilé tó sọ yẹn ó ti tó. Because tó bá ní kó máa sọ lọ, mo lè faint.
Uh-uh.
Yeah.
O ò ní faint máa ń dá mi lé lórí.
Yeah.
Ah, bá ṣe bẹ̀rẹ̀.
Tó bá fẹ́ jẹ́ kí n faint, jẹ́ ká tó continue.
Olódò jẹ́ ìsinmi, wọ́n fi mí létí.
Má sì mí.
Bí oyin ká máa mọ̀ kóró.
Mo máa kú ìjókòó ìyá.
Ah, ọ̀rẹ́ mi.
Iye ó jàre. Bóò ni?
A dúpẹ́.
Olúwa ṣeun. Ìjọ́ wo lọ dọ́dọ̀ àwọn ọmọdé ìgbẹ̀yìn?
Ah, ṣé Jídé àti Sonia? Ó ti tójọ́ mẹ́ta tẹ́mi ti dọ́dọ̀ wọn o. Ah, èmi ò fẹ́ lọ ọ̀dọ̀ wọn gbogbo ìgbà ni.
Wò ó, lóòótọ́ lóòótọ́, kò yẹ kí ìyá máa fi gbogbo ìgbà lọ sọ́dọ̀ wọn. Ṣọ́ra àwọn ọmọ yìí, ah, ìfẹ́ àárín wọn, wọ́n máa ń fi fọ́yàn lórí ni. Ṣé náà ń jẹ́ kéèyàn rántí ìgbà èwe? Ah.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Mi ò rírúfẹ́ wọn rí.
Mm.
Ìfẹ́ wọn yẹn ó dàbí ìfẹ́ ẹyẹlé àti àdàbà ni.
Mm.
Ah,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, inú mi máa ń dùn sí wọn ní gbogbo ìgbà ni. Torí n tá a fẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ń rí ni. Àdúrà tí mo kàn dẹ̀ máa ń gbà fọlọ́run ni pé kọ́lọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀ o, kó má fààyè gbèṣù láti dàárín wọn rú.
àmín, èṣù tí ẹ̀ ní dàrin wọn rú.
Mm, mhm. Àmín.
Ọlọ́run á wọlá àárín èmi àti ẹ, àwa tá jẹ́ ìyá wọn látìgbà tá ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa. A fi inú méjì bára wa lórí. Inú kan yìí ni.
Ohun tí n bá rí lórí, ohun tó bá rí òun ni mo rí. Ọlọ́run àwọn aláìyẹn èṣù onídẹ́nà ọ̀nà lé wọn.
Àmín o, àmín o, àmín o, àmín o, àmọ́ láyọ̀ náà ni.
Lágbára Ọlọ́run. Àmín o. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Báwo ni patí ìyálọ́jà?
Ntọ́ mà tiẹ̀ dẹ̀ ni. Colour wo náà tiẹ̀ pè fún party ọ̀hún náà?
Àwọn ní gold àti magenta.
Gold and magenta.
Tó pè mí.
Àti ń ṣòkú lọ́rùn. Ìyẹn ti dá bẹ́ẹ̀.
Tí ìyá àmọ̀ pé ta lò yẹn ni kò jẹ́ ká wà wọ̀ tiwa.
Ṣé ò ní ká lò?
Kò ní ká wọ̀.
Àwọn ti tán, ó ti tán.
Àwọn kúkú ti mọ̀ pé 5 and 6 ni wá.
Àbí o, àbí, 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 àbí.
Okay, take. Kó make sure pé o follow prescription yẹn dáadáa.
All right, sir.
Kó dẹ̀ fún patient yẹn ní drips ẹ̀ ní every 6 6 hours.
All right, sir.
Hmm?
Yes, sir.
Tó bá dọ́fíìsì ẹ̀ ń sìn, kó bá mi pé Dr. Kọ́lá wá.
All right, sir.
Ní kó yọjú sí mi.
All right.
Ẹ kú iṣẹ́, sir.
Dr. Kọ́lá.
Sir, you sent for me, sir.
Yeah. Bá mi make death certificate ní orúkọ tó wà mẹ́rin. And you bring it like now.
Okay, sir. All right, sir.
Hmm?
Sir, ó dà pé mistake wà lórí nǹkan tẹ́ fún mi yìí, sir.
Mistake wo ni ẹ?
Orúkọ ìyàwó yín ló wà bíbáyìí, sir.
Are you on social media?
Yes, of course.
Bóyá kó type orúkọ yẹn sórí Facebook, kó wá wò bóyá another person tó ń jẹ́ orúkọ yẹn gangan máa wà ńbẹ̀. Ó máa wà bí kò ní sí.
Definitely ó máa wà, sir.
So do your job.
All right, sir.
You bring it now.
All right, sir.
Yeah? Who's that? Come in. Come in, come in. Ilẹ̀kùn àṣìṣe.
Oh, Jide.
What's up, baby?
No, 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 don't WhatsApp me. Ó sọ wípé ó ń bọ̀ now.
Kí ló mean? Ṣé mo máa ṣẹ̀ṣẹ̀ máa kanlẹ̀kùn kí tó wọlé mi ni?
Yes, mo mọ̀ pé ilé ẹni, but courtesy demand pé kò tiẹ̀ pè mí now.
What? Kí ló dé?
Baby, can we make this official now? If you say yes, láàárín oṣù kan sísìn, èmi àti ẹ máa di tọkọ-tìyàwó.
But Jide, your wife.
Oh, you mean my ex-wife?
Ex. Jide, death certificate. Ah, ìgbà wo ló kú? Was she sick or something?
No, baby. Kò kú. Bẹ́ẹ̀ ni kò sí kan tó ṣe. Àmọ́ ó wà láyé bí aláìsí. Mo ṣe gbogbo eléyìí torí document mi àti ẹ̀ ká lè kúrò nínú ìlú yìí. Baby, please say yes.
Yes!
Yes.
Darling, I'm all yours forever. Darling, just take me, I'm all yours.
Wow.
Yes. Oh, darling. Oh. Oh.
Wow. Thank you, baby. Now I'm happy.
Darling, ìsìn ọkàn mi ṣe balẹ̀.
Are you serious?
Yes. Pé gbogbo pé mo dúró de láti jọ pé kò já sásán.
Wow.
Oh, darling, thank you.
Wow, baby.
Oh my God.
I love you.
Ẹ káàbọ̀. Ọgbà pẹ̀. Ẹ kú àtàárọ̀.
Okay, Mercy.
Ọgbà pẹ̀ mú dání. Ẹ káàbọ̀ pẹ̀lẹ́. Ọgbà pẹ̀.
Báwo ni?
Ẹ̀yà màmá bùrọ̀ rẹ̀ lọ sínú ilé díẹ̀.
Where are you going, sir?
Ẹ kú àtàárọ̀.
Sarah, I'm coming. Ọkọ mi ńkọ́? Ṣé ó pè ẹ́?
Wọ́n ti dé. Ọ̀gá àbọ̀ ṣe bí iye ní pè mí àfikún ọba ara mi lọ́sẹ̀.
Ṣé mo béèrè yẹn lọ́wọ́ ẹ̀? Ṣé ó pè ẹ́?
Àwọn pè mí kó bá jẹ́ ti pípé mi ni wọ́n pè mí látàárọ̀ pàdé jáde kúrò lulẹ̀.
Ẹ̀hẹ́n, ó dàbọ̀. Kan tí mo torí ẹ̀ pè ẹ́ nìyẹn. Ojú ó ṣe àdúrà. Switched off ní fóònù Jídé tiẹ̀ wá ń sọ báyìí. Níbo ló lè wà tó máa fi pa fóònù?
Baby.
What happened to your phone?
Baby, ká tó bẹ̀rẹ̀ meeting, fóònù mi ti wà ní low battery. Ó dàbí pé ìgbà tí a bẹ̀rẹ̀ meeting yẹn ni fóònù yẹn kú. And mi ò lè kúrò ní àwùjọ yẹn kí ni mo fẹ́ lọ máa plug phone pé mo fẹ́ charge phone. Mo fẹ́ jẹ́ kí o mọ̀ pé mi ò lè ever pa phone mi for any reason. Please forgive me.
Very unlike you. Ìwọ tó jẹ́ pé tó bá fẹ́ lọ ṣe meeting bẹ́yẹn, kó tó wọlé, wàá ti pè mí. Àbí kó send message láti sọ fún mi bí díẹ̀ ṣe máa lọ. What happened?
Baby, I am sorry. Please.
Anyways, àwọn ọmọ ẹ̀ ló ní greater part apology ẹ̀. Tó bá láwọn ti forgive ẹ because ó dá wọn dúró kó tó di pé mo send wọn síbẹ̀ lọ sùn. Tó bá láwọn ti forgive ẹ, kékeré ni tèmi.
But ìyàwó ti tèmi tí mo mọ̀ ṣá, mo mọ̀ pé kò sí bí ẹ̀ṣẹ̀ mi ṣe lè pọ̀ tó àbí nǹkan tí mo lè ṣe kò ní ever ní mi sínú, ó máa forgive me náà ni. Baby, please forgive me.
Ìyẹn ló ṣe ń ṣe bó ṣe wù ẹ́ àbí?
No, mo bá ń ṣeré.
Don't bribe me.
Please. Sorry.
Cheers to a new beginning.
Yes.
Jide, thank you so much.
You're welcome.
Ṣé o rí nígbà tó kọ́kọ́ fún mi ní engagement ring?
Okay.
Inú mi máa dùn. Ìyàlẹ́nu gidi gan ló tún wá jẹ́ fún mi nígbà tó mú mi lọ sí registry tí èmi àti ẹjọ́ sọ "I do." Ó ṣe proof fún mi sí pé onífẹ̀ẹ́ mi ni o. Àti tó bá kó àwọn ọkùnrin olóòótọ́ jọ, ìkan ni ẹ́ nínú wọn.
But baby, ó dàbí pé o ò mọ bí ìfẹ́ ṣe rí ní ọkàn mi.
Yes, dear.
Without you in my life, mo dàbí àgbá òfìfo.
Huh?
Yes.
Oh my God. So, that means pé èmi àti ẹ, a jọ máa gbélé as husband and wife. As tọkọtìyàwó.
Yes.
Oh my God.
Ṣé wàá rí èmi tó ń wọ yìí? Mi ò lè wait láti wà pẹ̀lú ẹ. Ká kúrò nínú ìlú yìí lọ sí ìlú mi. Ká wá jọ máa jí, ká jọ máa sùn, ká jọ máa sùn, ká jọ máa jí, ká jọ máa sùn, ká jọ máa jí.
Oh. Oh. And darling, I promise you, mi ò ní ever disappointed.
Really?
Yes, baby.
Wow. I love you, baby.
I love you, baby.
Okay, let me show you something.
What?
I want to show you something.
Show me the word.
What? Hello. Ẹ kúlé o.
Káàbọ̀ darling.
Baby, o ti sùn ni.
Báwo ni ilé? Mo mọ̀ pé tó bá dé mi ní sùn, tí mi bá rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi, mi ò lè sùn.
Wow, o ṣe gan dẹ. Ẹ jọ̀ọ́ má bínú pé mi ò jẹ́ kó sùn. Ẹ surgery tí a ṣe ní hospital ni mi ò mọ̀ pé ó máa take time báyìí. Please má bínú jọ̀ọ́.
I understand. Má bọ̀dá rẹ̀ dídé kó wá lọ freshen up.
Ó ṣe jẹ́.
What's this?
What?
Lipstick stain kọ́ leléyìí.
Ah! Oh my God. Kó dẹ̀ wá máa wò ó sìn, mi ò ṣàkíyèsí ṣá. Ah!
Oh, àwọn patient ẹ as usual.
Patient. Patient. Yeah. Ó lè jẹ́ woman kan tí mo ṣe operation fún ọmọ ẹ̀ tó wà successful. Tó bá rí bí inú woman yẹn ṣe dùn. Ó kàn fi gbogbo ara hug mi ni. Ó lè jẹ́ pé ìgbà yẹn ló stain mi tí mi ò mọ̀.
Kán jọ nítorí Ọlọ́run, kán máa fọkọ tèmi náà lọ́rùn lẹ́yìn gbà kọ̀ọ̀kan. Èmi gan-an tí mo jẹ́yàwó ẹ̀, mo ní ìdẹ́jú gbogbo àwọn patient yìí lọ.
Wow.
Hey.
Baby, o ní láti fi ọkàn rẹ balẹ̀. Baby, ó yẹ kó mọ̀ pé you are my number one patient, right? Kí tó attend sí anybody, ìwọ ni mo máa kọ́kọ́ attend sí.
Really?
See, in fact, a máa ní láti lọ sínú ilé ìsìn. Ó yẹ kí wàá lọ ṣe gbogbo romantic surgery tí ó máa jẹ́ kí ara ẹ jí pépé. Yeah, láti orí ẹ títí dé ìsàlẹ̀.
Romantic surgery báwo? Ṣé yẹn là ń bá ẹ sọ? Àbí kó lọ freshen up kó wá jẹun ná? Tó bá jẹun tán, ẹ̀hẹ́n, gbogbo ìtókù wa lè tẹ̀lé.
Oúnjẹ. Baby, mi ò ní láti jẹun kí tó perform, kí tó ṣe ojúṣe mi now. Trust me. Wo mi, jẹ́ ká wọlé. Ah, kò tẹ̀ bá mi gbé anything.
Ó wà serious. Kí ni mo fẹ́ bẹ́ẹ̀ gbé?
Èmi tó ti rẹ̀ mí látàárọ̀, well, let's go. Baby, baby. Baby, baby. According to what I have here, ṣé o mọ nǹkan tó ń ṣe ẹ́ ṣá?
Mo mọ̀, dókítà.
Appendicitis ló ń ṣe ẹ́. Ó dẹ̀ máa ní láti ṣe operation ní kíákíá.
Ẹ̀ dókítà, wọn sọ fún mi bọ́ kò sówó kankan lọ́wọ́ mi.
Ok, bí èlò ló wà lọ́wọ́ ẹ̀ ń sìn?
Nǹkan tí bá ní owó kankan wà lọ́wọ́ mo parọ́ ni o. Àtijọ́ gan ìnira ní fún mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, má yẹ kí n kú, dókítà.
Àwọn parent ẹ̀ ń kọ́?
Àwọn méjèèjì ti kú. Mo struggle àti ránra mi lọ léèwé náà ni.
Ọ̀dọ̀ ta ló ń gbé?
Ọ̀dọ̀ sísítà mi kan ni mo ń gbé.
Ok, ojúlówó ojú ń ṣàánú. Nurse, àbí lọ bá Dr. Kọ́lá ní kó ṣe operation fún kó má gba ₦1 lọ́wọ́ ẹ̀.
All right, sir. All right, sir.
But provided tó bá ti rí ẹni tó máa lè sign fún.
All right, sir. Yes, sir. Dókítà, ẹ ṣé gan.
Ó lè tẹ̀lé ó tọpẹ́.
Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ ṣé gan. Thank you.
Injuries can ride. I sat on a bee last summer and puts more back than your butt. You are hilarious, dude.
Well, maybe hearing a princess say no is just what Warwick needs. You're right. He'll be upset for a minute, then he can focus on his
Mommy! Mommy, your phone is ringing. Mommy!
Yes, darling. Who's calling me?
Your phone is ringing.
Hello there. Traffic. Ah, ó mọ̀ pọ́jọ́ ti lọ already. Mo ti dáná tiẹ̀ o, kò dẹ̀ sẹ́ni tó máa jẹ́ o. Okay, dear, má pẹ́. Love you too. Bye bye.
Ọkọ ènìyàn o.
Òun náà ni.
Ìgbà mo ti ń gbọ́ love you.
Ó ní pé òun wà nínú traffic pé òun ò ní pẹ́ dé.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù máa débí ilé ní báyìí.
Ah, mọ́mí kò ṣe ní wá. Tó mọ̀ pé mi ò gbé mọ́tò wá síbí. Báwo lèmi àtàwọn ọmọ ṣe fẹ́ délé? Ìṣáàdẹ̀ ní sun lẹ́yìn.
Ẹ bá dẹ̀ wá sọ bí nǹkan kí lèmi yẹn fẹ́ fà.
Ah, rárá o, èmi ò sùn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, oúnjẹ tẹ̀ ń sè nǹkan alpha.
Ẹ jẹ́ kí ó kù díẹ̀ kó ṣe tán. Ẹ jẹ́ kí n sáré.
Ó tún sì kù díẹ̀ náà ni.
Ẹ jẹ́ round up, mo ń bọ̀.
Ebi ń pa mí, ebi ìfọ̀dẹ̀ ṣọ́ọ̀pù díẹ̀ tí máa pa àwọn ọmọ mi. Oh, are you not hungry?
Mommy, sure.
You are hungry. Ọjọ́ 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 ẹ dáhùn kíákíá, ìyàwó lọ́wọ́ síbí, ẹ dáhùn, ebi ń pa àwọn ọmọ mi.
Oh, why, oh, why
Honey, baby,
are you
Yes, darling.
baby.
Yes, baby.
Wow, baby, guess what?
What?
We have been granted American visa.
It's a lie.
Check it out.
Darling, darling.
Darling, darling, kí ni plans wa báyìí?
Plans? Kò sí plan kankan náà. Tó bá di Saturday, ká arrange aṣọ wa, one or two things, ká dẹ̀ move on.
But Jide, you know you have to be very careful now.
Yes.
Yes. Torí mi ò fẹ́ kí Sonia suspect ẹ. You have to go about your normal duties nílé. Do you know what I would suggest?
Okay.
Tó bá délé ńsìn, ìwọ sọ fún Sonia pé o fẹ́ kó àwọn jáde lọ́jọ́ Saturday.
Okay.
Then you bring them here. So láti bí báyìí, láti máa take off. But before then, má jẹ́ kó suspect ẹ o. Tó bá ní òun fẹ́ kó súnmọ́ òun, gbé súnmọ́. Whatever she wants, satisfy her. Kò gbọ́dọ̀ suspect ẹ o. So right now, you have to be an actor.
Master planner. That is why I love you.
Oh, I love you, my baby. I love you. I love you.
Baby, pẹ̀lú kan tó sọ ń sìn, jẹ́ kí n sáré máa lọ sí ilé. Ó ti yẹ kí n lọ play good
husband. Yes. Oh, baby.
Okay.
Let me keep it. Yeah, keep it.
I know, baby. Jẹ́ kí keep it now.
Okay.
Yeah.
But keep it safe. Sure.
All right, darling. Jẹ́ kí tètè máa lọ. I will call you when I get there. Ah, má tẹ̀lé mi, má tẹ̀lé mi.
Ó ṣe ọkọ mi. Yes. Oh, my darling. America, here we go. Yes.
Baby, o ṣọ́ọ̀pù ti send message sí ọ́fíìsì ẹ̀ kò ní wá síbi iṣẹ́ lẹ́yìn.
Yes, I am. Mo dẹ̀ ti prepare lunch boxes àwọn ọmọ yẹn. So tó bá ti ṣe tán, tó ó yẹ káwọn náà ti round up pẹ̀lú breakfast wọn. Máa bá mi drop wọn ní school. Tó bá dé di lọ́sàn-án, mo máa lọ pick wọn.
Are you sure about that?
Yes, I am.
Okay. Mo fẹ́ jẹ́ kí o pè mí. Tó bá mọ̀ pé o ráyè láti lọ sí school, lọ gbé àwọn ọmọ yẹn. Jẹ́ kí n tètè mọ̀. So mo máa lè lọ gbé wọn.
No problems there.
Okay. Oh gosh. Baby, sorry. Ṣé o ní epo sínú mọ́tò?
Epo wà bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Mo rántí pé kò sí epo nínú mọ́tò mi and torí àwọn ọmọ mi ò ní lè fẹ́ gbé wọn lọ máa queue nínú ilé epo because o mọ̀ pé wọ́n ti late already.
Kọ́kọ́rọ́ mọ́tò wà lórí dining table. Tó bá sọ̀kalẹ̀ wá mú. Tẹ́mi bá dẹ̀ fẹ́ jáde lọ gbá àwọn ọmọ lọ́sàn-án, màá fill tank ẹ̀.
Ó ṣe jẹ́. Jẹ́ kí n máa lọ rí. Ó ṣe jẹ́. Ṣé owó wà lọ́wọ́ ẹ ṣá?
Ẹni tó gbèrò èrò sórí tó tún fẹsẹ̀ wá èèrà nísàlẹ̀. Èèmọ̀ lùkùtù lùkùtù pẹ́ẹ́bẹ́pẹ́ẹ́bẹ́ o, ó pẹ́ẹ́bẹ́. Aya lóyún sínú ayé ògbọ́ kọ́ o. Òjò ń rọ̀ lọ́wọ́, kò tí ì dá o. Ó tún lé ìtòrò tó.
Jídé dọ̀tí ṣá. Gbogbo inú mọ́tò ló dọ̀tí ó gbogbo footman tẹ̀. Bá bọ̀ kí n tiẹ̀ ṣàánú ẹ̀ bí kí n bá gbé ya. Car wash. Wo bí tó tún gbé envelope sí nítorí ọlọ́bọ̀ bóyá wà disorganized ṣá. Kí ni Jídé ń kó passport? Passport. Ṣé Jídé tó ti rán ní travelling agency? Passport tiẹ̀ lélẹ̀.
Sarah Ọlájídé. Ìgbà wo ni Jídé gba passport fún mi tí mi ò mọ̀? Ọlábísí Ọlájídé. Wá lónìí kẹrin yẹn. Tèmítọ́pẹ́ Ọlájídé. Tèmítọ́pẹ́ Ọlájídé. Ticket. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin. On the 21st. Ah ah. Eh? Federal Republic of Nigeria National Population Commission. Certificate of death. Sonia Ọlájídé. Mo dárò. Certificate of death tèmi. Ah! Death certificate tèmi. Kí ló ṣẹlẹ̀? Visa mẹ́rin. Tíkẹ́ẹ̀tì àwọn mẹ́rin. Ó túmọ̀ sí pé Jídé ti níyàwó mi. Ó wá fẹ́ kó àwọn ọmọ tèmi. Ó fẹ́ kó wọn sá lọ. Ó wá yíyọ death certificate tèmi. Láìkú. Láìkú mi. Láìkú mi. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Eh! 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 Tani mo fẹ́ sọ tèmi fún? Láìkú mi. Death certificate mi. Láìkú.
Hello, darling.
Welcome, love.
My baby, what's up?
I'm good.
How you doing?
I'm fine.
Àwọn ọmọ mi ńkọ́?
Ó wà lókè, wọn ṣe wẹ̀ gan.
Wow.
Ó wà láyé lẹ́yìn. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò síṣẹ́ lọ́fíìsì?
Ah, iṣẹ́ wà, kò ń ṣe pé bóyá kò síṣẹ́. But mo ní láti kó everything fún Kọ́lá. Okay, mo dẹ̀ ṣàlàyé fún pé mo fẹ́ lọ bá ìyàwó mi. Bóyá tó bá ń rí mi lẹ́gbẹ̀ẹ́, ara ẹ̀ máa lè yá. Yeah.
Eh, that's so nice of you.
Wow.
Dẹ̀mọ́ wá wo, mo ti ṣe ìrọ̀pọ̀, mo ti wà okay.
But baby, it seems you look strong already. Ó yàtọ̀ sí bí mo ṣe fi ẹ́ lẹ̀ ní àárọ̀ náà.
Ṣó dẹ̀ máa wá wo, èmi náà ò tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bí mo ṣe gbọ́ pé o hòn báyìí tí mo rí pé ọkọ mi ló dé yẹn, bí ẹ̀yẹn ló lift up spirit mi. I don't know.
Really?
Èmi náà kàn rí pé mo ti ṣẹ̀rọ̀.
Okay, thank God I speed home. Ìkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn.
Anyways, wá lọ freshen up. Tó bá freshen up tán, kó wá bá mi massage gbogbo ara mi. Ṣé o rí gbogbo backbone mi yìí? Ó ń ro mí ní mọ́ gbogbo waist mi. Kó wá bá mi massage everywhere. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, jọ̀ọ́ torí Ọlọ́run bíi ti báwo. Massage. Ìkan tó kéré jù nìyẹn náà. In fact, as a lucky faces, jẹ́ sá lọ sókè sí. Jẹ́ sáré ṣe yẹn pápá.
Alright then. Má pẹ́ o.
Yes.
Kí ló sọ fẹ́ dídá tó mú ní wàrò? Tó mú ní wàrò. You better be safe than sorry. Òun ló.
Ah, hey. Ọpẹ́ o. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ah ah. Bí mo ṣe gbé síbẹ̀ náà ló ṣe wà. Hey, Olúwa mà ṣeun. Ẹ bọ̀, ó dá mi lójú pé ìyàwó mi ò rí. Because tí ó bá rí ni, ó máa gbéjà pàdé mi ní bí mo ṣe dé náà. Àbí obìnrin wo ló máa ṣe tí ò ní gbéjà pàdé ọkọ ẹ̀? Ah, Olúwa bò mí láṣìírí, Olúwa ṣe. Kí ni kí n ṣe ooo? Ok, jẹ́ n dá padà síbẹ̀ jàre.
My death certificate. Láì tí ì kú mi. Ọkùnrin ò mà lọ́rùn. Kí ni mo lè ṣe fún Jídé tó fi máa lọ ṣe death certificate mi? Ó fẹ́ káwọn ọmọ mi sá lọ pẹ̀lú obìnrin míì. Kí lẹ̀ṣẹ̀ mi gangan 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 gangan? Àbí kí n tiẹ̀ la nǹkan mọ́ lórí ni? Kó náà kú dànù. Kájọjọ ẹ̀ǹdẹ̀. Má tí ì jẹ́ kí n ṣe ní yàrá lògùn gbé. Jẹ́ kí n ní sùúrù.
Baby, kí ló dé? Ó sùn ni?
Àbí mi mo jí ẹ?
Ah, no, not really. Mo kàn ní pé kí n fa ẹ mọ́ra ni. Mo wá rí pé ò tí dùbúlẹ̀. Kí ló dé? Ṣé kò sí?
Àlá kan ni mo lá. Ó dẹ̀ bà mí lẹ́rù gan.
Àlá. Báwo ló ṣe là?
Mo ríra mi nínú pósí. Wọ́n dẹ̀ bò mí mọ́nú ẹ̀.
Ah ah. It will not be your portion. Baby, reject ẹ kó taka òṣì dànù.
It will never be my portion. It will never be my portion.
Ah ah. Ẹ o mọ̀ pé àlá ni àbí? O dẹ̀ mọ̀ pé àlá gọ̀.
Ẹ mo mọ̀.
Now, let's pray against evil. Jẹ́ ká gbàdúrà ká reject ẹ.
You should pray against it.
Yes.
In Jesus' name. Ẹ máa wo bí ẹni tó nífẹ̀ẹ́ mi tòótọ́. Ẹ wo bó ṣe ń ṣe bí ẹni tó kí ẹ. Níwọ̀ tó ń wí ṣe kí n kú tó ti ṣe death certificate mi. Ah! Inú máa jìyàn. Inú máa jìyàn. Ọkùnrin máa burú o.
Níwọ̀ tó ti kú tipẹ́tipẹ́ tí o mọ̀, àbí Ọlọ́run máa ń fi ìran wọn èèyàn lóòótọ́ ni. Àfi bí pé ó ti mọ̀. Ẹ máa wo bó ṣe ń sọ̀rọ̀. Àkúkú túkú ẹ lọ́nà.
Why are you casting pearls before Why are you casting pearls?
Sonia, poison, má dánrú ẹ̀ láṣà wo. Ọlọ́run níjẹ́ olóko èèyàn lọ́rùn o. Jọ̀ọ́ ṣàánú mi torí Ọlọ́run, jẹ́jẹ́ mi ni mo jókòó. Mi ò fẹ́ wàhálà rárá. Má dánrú ẹ̀ wo, má gbèrú ẹ̀ sọ́kàn kó fẹ́ ṣe jọ o. Ọlọ́run ló tẹ̀ ní kó wá sọ fún mi. Ẹ́ Jídé fẹ́yàwó mi síta pẹ̀lú ìfẹ́ tí Jídé dé pẹ̀lú ẹ̀. Ìfẹ́ tí Jídé ní sí ẹ, mò ń garùn wò yín ni. Nítorí wípé bàbá ẹ nígbà tó wà láyé, irú ìfẹ́ tọkọ ẹ ní sí ẹ, mi ò rírú ẹ̀ lọ́dẹ̀dẹ̀ bàbá ẹ tó fi jọ́ lọ́hùn ní pé mo dẹ̀ gbé pẹ̀lú bàbá ẹ títí tó fi jáde láyé náà ni.
Nǹkan tẹ́ ń try láti sọ nísìn ni pé mò ń parọ́ mọ́ ni. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí mo kù kẹ́ ni kò ṣẹlẹ̀.
Mi ì sọ pé o purọ́ mọ́ o, mi ò lo purọ́ mọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà èèyàn kì í fárí lẹ́yìn olórí. Èèyàn máa ń gbọ́ tẹnu ẹ̀ gà ni. Tí ẹ̀ gbọ́ tẹnu ẹ̀ náà kó fẹnu ẹ̀ ṣàlàyé fún ẹ.
Mo máa fojú mi méjèèjì rí nǹkan tí mò ń sọ yìí mà ni. Oh, mistake tí mo ṣe ni pé mi ò kó dání wá fún yín kẹ́yìn fúnra yín fojú ara yín rí. Ẹ wá ní kí n gbọ́ tẹnu ẹ̀, kí ló kù lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Ẹ wo, ẹ jẹ́ n sọ òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ fún yín. Ìjọ Sátidé ló ń lọ. Aago 12 dẹ̀ ní flight ẹ̀. Ó dá mi lójú pé ó yẹ kó kúrò ńlé títí aago 8. Tẹ́ ẹ̀ bá ti lè délé wá títí aago 7, ẹ wo nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́yìn ẹ̀, ẹ fara mọ́.
Kí ni mò ń ṣe tí mi ní dé? Iṣẹ́ wo ni mo gbà? Màá délé yín láago 7 o. Ṣùgbọ́n ọkọ mi, kó tó di Sátidé yẹn má ṣe nǹkan kan o. Jẹ́ ń dé náà o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o. Ah! Torí eléyìí ṣò mí lọ́wọ́. Ah, Jídé fẹ́yàwó mi síta.
Ó ń yà yín náà lẹ́nu àbí? Bó ṣe ń yà yín lẹ́nu yẹn gangan gangan gangan, bẹ́ẹ̀ ló ń ya èmi lẹ́nu. Ó dẹ̀ sì ń yà mí lẹ́nu di sí i.
Ṣáà ṣe sùúrù, má dọ̀wọ́ wú lẹ́yìn mi, jẹ́ ń dé Sátidé yẹn.
Hello, darling.
Báwo ni?
So, are the kids ready for tomorrow?
Yes, they are ready.
Oh, good.
But baby, mo ò mọ reason tó fi ní pé ká má kó ẹrù kankan dání.
Oh, yes, darling. Ah, ẹrù wo lẹ fẹ́ máa kó? Ṣo fẹ́ kí Sonia suspect yín ni?
Tó tọ́ ló sọ. That is why I love you.
Are you driving?
Yes, ọ̀nà ni mo wà, I'm driving, but mo need láti park torí pé mo fẹ́ receive call ẹ̀.
Okay.
Mo ti hand over everything fún Dr. Kola. Mo dẹ̀ ti ṣàlàyé fún pé mo fẹ́ débì kan, pé bọ̀ tí bá débẹ̀ mo máa máa pè é.
Ha! Jídé, ṣé o sọ fún mi tó ń lọ ṣá?
Ah ah, baby, ó yẹ kó mọ̀ náà. Báwo mo ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Èmi àti ẹ ti jọ ní agreement pé kí n má sọ fún ẹ̀dá Ọlọ́run kankan. Dórí màámi gan mi ò sọ fún wọn.
Okay. Good. So, I'll expect you tomorrow, okay?
Okay, baby, I will call you when I get home, okay?
Bye, darling.
Baby, are you okay?
Yes, then.
Bí o ṣe ń wò mí yẹn, do you want me?
No, I mean yes, but not now. I'm just taking my time admiring my husband. That's all.
Wow. That sounds so inviting. Bóyá kí n kúkú dìde kó lè rí mi dáadáa. Kó rí irú ọkọ tí o fẹ́. Ọkọ tó fi inú kan ṣe pẹ̀lú aya. Báwo ló ṣe rí mi sínsìn?
Oh, stop, Joe. I'm serious.
Mo mọ̀ pé o ò ní fẹ́ sọ bí ó ṣe ń ṣe náà, but baby, that reminds me. Mo ní pé kí n sọ fún ẹ pé tó bá dọ́là, mo máa kó àwọn ọmọ jáde.
The kids?
Yeah.
Èmi ńkọ́?
Ọ̀la ni fún àwọn baby, tó bá di weekend, èmi àti ẹ máa ṣe mommy and daddy.
Mm.
Yes.
Mm. Mm.
Baby,
Eh?
don't you like it?
Ugh. Party mommy and daddy ìyẹn ló pa mí lẹ́rìn díẹ̀.
Yeah, ó mọ̀ pé weekend ló máa ń wà fún ọkọ àti ìyàwó.
No problem.
Yeah.
Tẹ́ bá ti lọ, any nice time.
Sure.
Ẹ má dẹ́ gbàgbé láti bí mi náà ra nǹkan bọ̀. Gbogbo nǹkan tẹ́ bá jẹ lóhùn pátápátápátá, ẹ mú tèmi wálé o.
Baby, you know what? When I'm going tomorrow, ìwọ kan sọ nǹkan tí o bá fẹ́, I will get everything.
Really?
Trust me.
That's why I love you.
Wow. I love you too, baby. Kò sí anybody tó máa gbà mí lọ́wọ́ ẹ. I'm for you. And I'm very sure you for that.
To death do us part.
Amen. Ah, eléyìí tó ọmọ ti miss ẹ láì jíjà dé àtọ̀ yìí. Eh? Where's the cake?
Okay, Mercy.
The cake.
Ma.
Okay.
Oya, ṣí gate.
Yeah.
Ọ̀dà ìpọ́njọ kan mi kalẹ̀.
Ẹ ṣí kọ́ wọn tó wà bẹ́ẹ̀.
Ah, ọ̀dà bá ní o.
A kú ojúmọ́ o.
Ah.
Ẹ káàárọ̀.
Hey.
Ṣáájú dáadáa.
Mami.
Eh? My baby. How are you today?
Ẹ káàárọ̀ ma. Oya gbé grandma.
You are my angel.
Yes. Ah.
Ìyá ọkọ mi.
Mami, ṣé kò sí tí mo rí yín láàárọ̀ kùtùkùtù?
Èèwọ̀ wà nù pé kán wá lé ọmọ wọn.
Àbí? Ṣé mo need láti kọ lẹ́tà sí ẹ pé mò ń bọ̀ ni?
Ah, no, no, mami. Ìkọ́ tí mo mí kọ́ nìyẹn. Ó kọ́ ẹ pé bí ẹ ṣe dé nsìn, èmi àtàwọn ọmọ ń jáde.
Níbo lẹ ń lọ?
Ẹ mo fẹ́ gbé wọn lọ sí playground kan ni. In fact gan àti ra ticket sílẹ̀. Ẹ bá dẹ̀ ṣe ń dúró nsìn àti ń pẹ́ ká má lọ late. Ẹ̀yin àti ta ló jọ ń bọ̀?
Èmi nìkan mo ń bọ̀.
Grandma kejì náà tó ní o.
Ah, ah.
Ẹ rà wá. Ẹ káàárọ̀.
Ó jàre ọkọ mi.
Ó tẹ̀lé mi bọ̀ ni.
Màámi, ẹ káàárọ̀.
Ọkọ mi. Àbí o.
Kí ló ń ṣẹlẹ̀?
Oya sí grandma.
My baby.
How are you? Ṣé dáadáa ni?
Ẹ káàárọ̀ ma.
Báwo ni ọ?
Yes ma. Ah, ẹ̀yin àti màámi jọ ń ẹjọ́ ń tì bọ̀.
Wàhálà ẹ̀ ṣe wá pọ̀ báyìí. Ṣé kó má wálé ọmọ wọn mọ́ ni?
Ah, kí ló ń sọ yìí náà? Ẹ nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Ah, ẹ màámi, ẹ jẹ́ kémi bá yín gbé ṣe wá kọ́. Mọ́mì, ẹ wo, ẹ ní bínú sí mi. Ṣe àwa ti ń jáde already, but ẹ̀yin àti màámi ẹ jọ lọ sínú ilé. Ìyàwó mi máa attend sí yín. Baby, please, anything tó bá di fẹ́ ni kò bá mi fún wọn. Ṣé wàá rí ma, 3 hours la fẹ́ lò tẹ́lẹ̀, but pé ẹ wà around nsìn, mo máa lo 2 hours, máa sá wálé wá bá yín.
Ìyẹn dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ẹ ṣé ma.
Jídé, ṣé pé òótọ́ ni
Yes ma. Ah, òótọ́ ni kí ni ma?
pé o ti fẹ́ yàwó síta?
Ìyàwó.
Bẹ́ẹ̀ ni, àti wọ́ àti ìyàwó tó fẹ́ síta àtàwọn ọmọ ọmọ mi, ẹ fẹ́ sá lọ sí Amẹ́ríkà.
Èmi.
Ẹ dúró, dúró, dúró. Èdè ìlú wo ló ń jáde lẹ́nu ẹ̀ yìí?
Ẹ kó sọ fún mi tí ò bá rí bẹ́ẹ̀.
Sonia, òun wò mí ràn ni. Àbí surprise tó ló fẹ́ fún mi láàárọ̀ èrè?
Mọ́mí, ẹ má bínú. Ìdí tí mo fi pè yín gangan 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 òun lélẹ̀. Bó ṣe wà yẹn, ó ti fẹ́ yàwó mi. Ó dẹ̀ fẹ́ kó àwọn ọmọ méjèèjì tí mo bí fún. Ó fẹ́ kó wọn sá lọ sí Amẹ́ríkà pẹ̀lú ìyàwó mi. Reason tí mo fi ní kẹ́ tètè jí débì nìyẹn. So that ẹ lè bá kó tó di pé ó bọ́ síta.
Ah, baby, kí ló ń sọ náà? Má sọ fún mi pé o support ọmọ.
Ẹ ṣé o mọ̀ pé ó ti ń ṣiṣẹ́ láti gbé ìmọ̀ ń wù ẹ́ ràn? Bí mo ṣe ń sọ̀rọ̀ ìmọ̀ mi, ẹ̀yìn document ẹ̀ wà lábẹ́ seat ẹ̀, passport àwọn ọmọ mi méjèèjì, tìyàwó tó fẹ́, tiẹ̀, flight ticket wọn tó fi máa move láàárọ̀ yìí. Ṣé wọ́n rí tó burú jù ń bẹ́ẹ̀ mà? Jídé lọ issue death certificate mi. Nítorí pé ó fẹ́ fẹ́yàwó mi. Death certificate. Bẹ́ẹ̀ ni, ó wà lábẹ́ seat ẹ̀ bó ṣe wà yẹn.
Jídé, ń gbọ́, ó fẹ́ ìyàwó láì sọ fún mi. Dúró ná, sọ fún mi pé irọ́ ni gbogbo ohun tí mò ń gbọ́ yìí o.
Kò sí rọ́nú ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, kò sí rọ́ ìyá Jídé. Ìfẹ́ ti tán ni. Jídé, ṣé ìfẹ́ ti parí náà nìyẹn? Gbogbo ìfẹ́ tẹ oní sí ọmọ mi ó ti tán. Tẹ́ ń polówó ìfẹ́ bí ìgbà téèyàn ń polówó aṣọ, ó ti parí. Ìfẹ́ yín tó yẹ pé tẹ́ àwọn nǹkan ń rí tó ń sọ wípé ah, irú ìfẹ́ báyìí ló wu àwọn tó ń kọpí yín, àṣé ìfẹ́ irọ́ ni. Jídé.
Ìgbà tí mo ṣàlàyé fún yín, ṣe bẹ́ẹ̀ sọ pé irọ́ ni.
Ẹ dúró ná, but Jídé, ó kàn lè dákẹ́ báyìí. Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ṣé n tí wọ́n sọ ìṣe òótọ́ ni àbírọ́ ni? Sọ̀rọ̀ náà.
Tòótọ́ ni màmí.
Nǹkan tí mo ṣe fún yín, tẹ́ bá mi béèrè lọ́wọ́.
Jídé, why did you do this?
Fẹ́ káwọn ọmọ mi No.
Why?
Màmí, mo fẹ́ Sonia torí pé mo fẹ́ tẹ́ yín lọ́rùn.
Ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run ọba jogún fún mi. Mo dẹ̀ gba kádàrá. Ṣé ó wá yẹ kó o dàgbà tó yìí kó o má tí ì fẹ́yàwó, kí n dẹ̀ lajú mi sílẹ̀ kí n máa wẹ̀ níran?
Màmí, mo mọ̀ pé lóòótọ́ ló wù yín kí n fẹ́ yàwó. Bíbí lẹ bí mi, tí ó dẹ̀ di dandan kémi náà bí ti tèmi. Mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé mi ò ń ṣọmọ kékeré. Tí ó bá tó àsìkò àti níyàwó, máa mú yàwó wá fún yín.
Ìgbà wo ló fẹ́ tásìkò? Ọlájídé, mo ní ìgbà wo gangan gan lásìkò fẹ́ tó? Ah ah. Ó kàwé, oníṣẹ́ tó dáa lọ́wọ́, a medical doctor for that matter. Kò sí obìnrin tó máa kọ ẹnu fífẹ́ sí tí ò ní gbà láti fẹ́. Àtèyí tó níwà tó dáa, àtèyí tí ò níwà tó dáa, gbogbo wọn náà máa máa ṣùgbà ẹ, wọn á fẹ́ fẹ́ ẹ. Torí ẹ̀ lèmi ṣe fẹ́ kó o fẹ́ ọmọbìnrin tó dúró dáadáa, tó rẹwà, tó níwà, tá a dẹ̀ mọ̀ dáadáa pé ilé rẹ̀ ló ti jáde wá.
Ah. Màmí, màmí, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, ẹ̀ ń sọ bíi pé bóyá ẹ ti ní obìnrin kan lọ́kàn tí mo fẹ́ fẹ́.
Mo ní o, tó bá fẹ́ gbọ́, mo ní.
Ok, tàwa lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Sonia ni.
Sonia. Sonia ọmọ ọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ màmí, mo ní iṣẹ́ tó pọ̀ ní hospital tí mo fẹ́ ṣe. Mo ní láti lọ sìn kí lọ attend sí wọn. Tí bá ṣe tán,
Wá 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 wá, ṣe eléyìí tí mo sọ sílẹ̀ kò lé sí àbí?
Mami, Sonia, ọmọ rẹ yín. Mami, má pè é.
Ọlájídé, ro dáadáa o. Ọmọ dáadáa ni Sonia, òwò náà mọ̀ o. Ọmọ tó mọ̀ ni o. Ro dáadáa kọ́ fún mi lésì o.
Mami, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi náà? Mo ní kẹ́ jẹ́ kí n gbé yín lọ sí hospital. Ẹ kọ̀, ẹ sọ pé ẹ lọ. For how long lẹ fẹ́ ṣe léyìí dá? Ẹ ṣe fẹ́ para yín sí mi lọ́rùn ni? Mami, ẹ má sọ mí lẹ́nu o.
Èmi ò sọ ẹ́ lẹ́nu o. Mi ì sọ ẹ́ lẹ́nu, jẹ́jẹ́ mi ni mo jókòó mi o. Mi ò lọ sí hospital, àbọ̀ràn wà bẹ́ẹ̀ ni. Ẹ́ tó bá jẹ́ pé ikú náà ló fẹ́ já sí, jẹ́ kí n kú sínú ilé mi jẹ́jẹ́ báyìí. Ah ah, Ọlájídé, ládùúrú bí mo ṣe jìṣẹ́ jìyà lé ẹ lórí tó. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ fi san fún mi náà rèé pé kí n bá ẹ sọ̀rọ̀ kó o má gbọ́ sí mi lẹ́nu, ó ti dáa, ó dáa.
Mami, ṣé mo ti di ọmọ bẹ́ẹ̀ ní ọwọ́ yín ni?
Ó ti dàbọ̀ bẹ́ẹ̀ o. Wo, má tiẹ̀ pè mí ní ìyá ẹ̀ mọ́. Má pe màámi kankan mọ́ torí ò kì í ṣọmọ mi. Ò kì í ṣọmọ mi, kó wá ìyá tiẹ̀ síwájú lọ́hùn. Ọmọ téèyàn bá bí tó bá bá sọ̀rọ̀ tó bá gbọ́, òun lọmọ èèyàn. Ò kì í ṣọmọ mi o. Àdàbí tó bá jẹ́ pé mi kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu nìkan ló kù. Àdàbí tí bá kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu.
Mami, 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 ẹ jọ̀ọ́. Mami, ẹ jọ̀ọ́, ẹ má ké. Mami, ṣé kàn sọ pé mò ń gbomijé lójú yín ni?
O ti gbomi lójú mi already, o ti gbomi jẹ́ lójú mi tí mo ti bá ẹ sọ̀rọ̀ tó gbọ́ yẹn. O ti gbomi jẹ́ lójú mi o.
Ẹ mami, ó dà, mo ti gbọ́ tiyín.
O ti gbọ́ àbò o ti gbà?
Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà pé màá fẹ́ Sonia.
Wà á fẹ́ Sonia lóòótọ́ lóòótọ́, wà á fẹ́ Sonia?
Yes.
Wà á fẹ́ Sonia?
Bẹ́ẹ̀ ni màmí.
Ṣé ọkọ mi ṣe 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 ìwọ náà rí para mi ti yá báyìí.
Ẹ má kí Pé ara yín ti yá.
Ara mi yá, ara mi yá.
Ẹ dẹ̀ ní ké mọ́.
Jídé, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ó propose sí mi ní kò fẹ́ fẹ́ mi, kò nífẹ̀ẹ́ mi. Gbogbo ìlú ìsọ̀rọ̀ sọ fún mi láti lẹ̀. Ó wá bá mi ní ó yẹ bẹ́ẹ̀ ni kò nífẹ̀ẹ́ mi. Mami.
Sonia, má bínú tí mo bá ṣe ní ibà yẹn. I was forced to do it. Torí ní ọjọ́ kan. Ah! Mami, mami, ṣé lóòótọ́ ni? Dókítà tí mo wọ́n wá, ó sọ fún mi pé BP yín high, ìpẹ́ ń ronú. Kí lẹ̀ ń rò, mami? Ẹ sọ̀rọ̀ ni.
Ìwọ gangan gan ni mò ń rò.
Èmi? Kí ni mo ṣe?
Kí ló ń ṣe? Nígbà tí mo bá ẹ sọ̀rọ̀, tí mo sọ fún ẹ yín pé nǹkan wù mí lọ́kàn, mo fẹ́ kó o ṣe é, ó kọ̀, ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ìwọ ló fàrònú fún mi.
Mami, ṣé kò ń ṣe ti Sonia?
Òun ni.
Ẹ mami, ṣé ó possible ṣá kí n fẹ́ ẹni tí mi ò nífẹ̀ẹ́, tí mi ò ní feelings fún, tí àjọ ní kankan pọ̀, tí mi ò mọ̀ bóyá nǹkan nífẹ̀ẹ́ mi dénú?
Feelings, feelings, ìfẹ́, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ṣé o rò pé kò yé mi ni? Ah, ah. Ọmọ tó kọ̀ láti súnmọ́, kẹjọ wọnú ara yín, olóòní feelings fún. Ìgbà mélòó ni feelings fi ń wọlé? Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí tẹ̀léra yín, tó ń wá ẹ wá tí wọ́n ń wá wá, àti feelings àti love, gbogbo ẹ̀ ló máa parapọ̀ sáàárín ẹ̀yin méjèèjì, tẹ́tẹ́tẹ́jọ máa ṣe eré bẹ́rẹ̀ àníyàn lọ. Ṣé o rò pé arúgbó tiwa náà ò ṣọ ọmọdé rí ni?
Ó dáa, ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, mami, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ yín pé kò sí bí mo ṣe máa dàgbà tó yìí, tí mo máa débi tí mo dé, tí èmi gan ò ní ní ẹni tí mò ń tẹ̀lé tàjọ fẹ́ fẹ́ wa wá.
Ta ló ń tẹ̀lé? Ta ló ń promise ní marriage?
Tèmítọ́pẹ́ lórúkọ ẹ̀. Ó dẹ̀ ti pẹ́ Tèmi àti ẹ ti ń fẹ́ wa.
Ó ti pẹ́ tèmi náà ti mọ Sonia. Ó ti pẹ́ gan-an tí mo ti mọ̀ àtòun àtìyẹ́ ìwọ náà dẹ̀ mọ̀. Mo mọ̀ wọ́n. Ó mọ̀ pé ọmọ dáadáa ni Sonia. Ọmọ dáadáa tó níwà tó dáa ní tá a dẹ̀ mọ̀ pé lé dáadáa ló ti jáde wá. Abọ́gbọ́ aburú nípa ẹ̀rí ni.
Ẹ lóòótọ́ mi ò gbọ́ aburú nípa ẹ̀. Àmọ́ màmí kò ní ṣe ń ṣe.
Kí ni ìtumọ̀ kò ní ṣe é ṣe?
Kò lè ṣe ń ṣe ni.
Ẹ ó ti dáa, ṣebí kò dẹ̀ pa mí kò jẹ́ kí n máa lọ. A jẹ́ pé ikú mi ọwọ́ ẹ̀ ló ti fẹ́ wá nìyẹn.
Ẹ ní agbára Ọlọ́run màmí, ikú yín ò ní ti ọwọ́ mi wá. Ẹ dẹ̀ ní kúnsìn, ẹ máa pẹ́ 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 pẹ́. Àmọ́ màmí, tí ilé tẹ̀ ń sọ kò sọ́nà ń bẹ̀.
Kò ṣe ní sọ́nà ń bẹ̀. Kò ṣe ní sí ọ̀nà ń bẹ̀. It's either Sonia or no wife for you at all. Òótọ́ ni mo sọ, tó o bá ti fẹ́ Sonia tọkàn mi yàn, ó fẹ́ yàwó nìyẹn, àbí kó jẹ́ kí n máa kú, tí má dẹ̀ ti kú tán, o lè lọ máa fẹ́ Tọ́pẹ́. Mi ò mọ Tọ́pẹ́ kankan.
Màámi, màámi, ẹ̀yin náà máa sọ pé ẹ nífẹ̀ẹ́ mi o.
Àfi kí n kú kí n máa bá tèmi lọ.
Tẹ bá nífẹ̀ẹ́ mi, ẹ jẹ́ kí n ṣe tọkàn mi o.
Nítorí ẹ̀ náà ni mo ṣe ń fẹ́ tó dáa fún ẹ, torí pé mo nífẹ̀ẹ́ ni mo ṣe ń fẹ́ tó dáa fún ẹ. Tọ́pẹ́ tó lórí jẹ́jẹ́ kó o bá tiẹ̀ lọ, kó lọ wọ́kọ̀ tiẹ̀ síwájú. Mi ò mọ Tọ́pẹ́, èmi ò mọ Tọ́pẹ́, Sonia ni mo mọ̀.
Ah, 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 màámi.
Sonia ni mo.
Ẹ Sonia, má get it wrong. Kò ń ṣe pé bóyá mi ò nífẹ̀ẹ́, àmọ́ kò ń ṣe bìtì fífẹ́. But mo ní láti ṣe kí n lè save ẹ̀mí màámi.
Torí pé kí wọ́n lè ṣèfù ẹ̀mí màmá tiẹ̀, àbí ló ṣe ṣe ohun tó ṣe. Wo tí o ò bá tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ, Jídé, tí o bá jókòó ara ẹ jẹ́, wàá jẹ inú ẹ̀ níṣu. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ìyá Sonia, èwo wá ní ìhàlẹ̀ ẹ̀ á jẹ yín ẹ̀ ní iṣu. Ẹ jẹ́ ká ṣe sùúrù níbi tá a dé dúró yìí, àbí?
Ọ̀rọ̀ alẹ̀ kọ́ o, ìwọ ni kò tètè fọmọ ẹ létí báyìí, kó kì í níbi tí wọ́n ti ń gbọ́ràn, kó jẹ́ kó yẹ wípé èkùrọ́ lálábàákú ẹ̀wọ̀ òun àtọmọ mi.
Ẹ wo ẹjọ́ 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 jàre, ẹ má pariwo, kò sẹ́ni tí ò máriwo pa ń bí kẹ. Kí ló dé? Ìfẹ́ inú ẹ̀ ni mo ṣe kẹ, àbí ìwọ kọ́ ló wá bá mi?
Lọ́nà.
Ìwọ kọ́ ló sọ fún mi yìí pé ọmọ mi dùn wò lọ́mọkùnrin, ó máa wùn ẹ́ kí ọmọ mi kó fi ọmọ tiẹ̀ kó fi ṣe ìyàwó. N tó fẹ́ ni mo ṣe fún ẹ.
Èmi.
Ǹdẹ̀ wá ń halẹ̀.
Màámi, ẹ̀yin lẹ ta mi. Ẹ̀yin lẹ dá gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, ẹ̀yin lẹ dálẹ̀.
Wo má dáhùn, irọ́ nìyẹn ẹ̀ pa. Ìyá Jídé irọ́ ló pa. Fúnra ara ìyá Jídé ló sọ fún mi wípé ah, ọmọ mi máa fáyùn, olóhùn rẹwà, olódùn wò ó, ó dùn gbé sínú ilé, pé ṣé mo dẹ̀ mọ̀ kọ́mọ òun náà dẹ̀ hands, pé káwọn méjèèjì tó bá jọ fẹ́ra wọn, wọ́n á jọ máa bí ọmọ tó da, ọmọ tó da máa jáde lára àwọn méjèèjì. Àbí ń tó sọkọ́ yẹn, gbogbo òun yẹn ká tiẹ̀ pààyẹ ti yé tẹ̀ sínú ọ̀rọ̀ náà. Wo jókòó ara tiẹ̀ jẹ́, ẹ̀mí ẹ̀ òun ló ṣe pàtàkì sí èmi. Tó bá fẹ́ máa lọ, jẹ́ kí Jídé máa bá tiẹ̀ lọ o, àmọ́ gbogbo ibi tó bá fẹ́ lọ, ò lè kó ọmọ ọmọ tèmi kú o, ìyẹn ni kíkó.
Èmi náà ti gba kámú, mo tiẹ̀ ti gba kádàrá mi. Ṣé bí gbogbo ẹ ti délẹ̀? Lọ bá ìyàwó ẹ̀, mo yọ̀ǹda ẹ̀. Bá mi fà àwọn ọmọ mi sílẹ̀.
Sonia, what trash are you saying? Are they your kids?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ọ̀rọ̀ rúrùn wo nìyẹn? Ò ìbéèrè kéré, irú ìbéèrè wo ló ń béèrè yẹn? Ṣé èrò nínú ọmọ mi ni? Ó ṣàlóyún, ṣé wọ́n ló dá bímọ ni? Fúnra yín lè sọ fún mi pé ìlú èbó lọmọ mi fẹ́ lọ bímọ sí, àbí ń tọ́ sọ kọ́ yẹn ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, nǹkan tẹ́ ń sọ fún wa nìyẹn kẹ.
Ìlú òyìnbó. Màmí ẹ wá, ẹ má tàn wá yín. Gbogbo oyún tẹ̀ ń rí pa ń lọ sí ìlú òyìnbó lọ bímọ, àhát fún yín ni. Sàkámàǹjẹ náà ń pè. Sàkámàǹjẹ ni màmí. Kò ní oyún àárọ̀ dàlẹ́ rí.
Ń gbọ́ Sonia, sọ̀rọ̀ ó gbọ́ ni.
Òótọ́ ló sọ. Èmi kọ́ ni mo mọ̀. Àmọ́ kì í ṣọmọ tiẹ̀ náà. These are full of medical terms. What does it say?
We can never have a child together. Yes.
We can't have a child together. How? Kí ló ṣẹlẹ̀? Am I the problem?
No. I'm the one.
Ah. Jídé, wait, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ now?
Low sperm count.
Low sperm count?
Yes.
Low sperm count. No wonder. Èmi náà ń sọ, it's been 11 months tá a ti marry. Gbogbo nǹkan tó dẹ̀ yẹ ká ṣe pátápátápátá là ń ṣe. Ah, kò sí result náà still. Darling, ní sùúrù. Don't cry now. We are in it together. The solution ni kò jẹ́ ká wá ń sìn. Eh, what is the way forward?
Solution. Solution.
Yes, darling. Àjọ wà nù ẹ̀yìn. Eh?
I think the only solution now. Kì í fẹ́ sílẹ̀ kó lọ fẹ́ ọkọ mi. Ọkùnrin tó máa lè bá ẹ ní nǹkan pọ̀ tó máa di ọmọ. And I move on with my life.
Stop this! Stop this! Why are you talking like this? Ah, marriage is for better, for worse. Yes, in sickness, in health. We are in this together. Kì í ṣe ìwọ nìkan mọ́, ó ti yọjọ́ di ìṣòro àwa méjèèjì. Ó dẹ̀ yẹ ká wá solution sí ni. Wọ́n ṣe ní pé kí n lọ fọ́kọ mi, ó ti gbàgbé gbogbo àwọn marital vows wa ni. Aṣọ ti gbàgbé ni, is it that easy? Kí n fi ẹ́ lẹ̀, kí n lọ fẹ́ mi. Èyí tí mo fẹ́ lọ fẹ́ yẹn, ṣé mo mọ nǹkan tó fẹ́ ṣe? If I were the one in your situation, ṣé o máa fi mí lẹ̀ ni? Jẹ́ ká jọjọ wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀. We are in it together.
Mo dáràn, mo dáràn. Ẹ Jídé, irú àrùn báyìí wà lára ẹ ló pa mọ́ra. Ó sọ fẹ́mi tí mo bí ẹ kí n mú ẹsẹ̀ mi síta, ó dẹ̀ bọ́ mọ́ra.
Mami, mo fẹ́ jẹ́ kí ẹ fọkàn ara yín balẹ̀. Kò sí anything tó ṣe mí. Ṣé rí bí mo ṣe pé ní ojú ayé ni mo ṣe pé ní ara. Mo pé tinútinú, kò sí anything tó ṣe mí. Ṣé rí àwọn ọmọ tí à ń sọ̀rọ̀ nípa yìí? Èmi ni mo bí wọn. Tèmítọ́pẹ́, mo fẹ́ jẹ́ kí o mọ̀ pé ìwọ ni mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. I want you to be my only wife.
Then leave her and marry me. Huh?
Mo understand ẹ, but kò lè easy bẹ́ẹ̀ yẹn náà. Yes, you know, I told you I did everything for my mother's sake. Ṣòrí, ìgbà díẹ̀ ló kù. Ìdí tí mo fi fún ẹ ní àwọn plans tí o máa tọ̀ nìyẹn. Ṣòrí baby, ṣebí èmi náà ni mo gba ibi báyìí fún ẹ. Kó lè live comfortable gẹ́gẹ́ bí ìyá ọmọ mi. So please.
See, Jide, problem tí mo ní wípé mi ò lè fi ọmọ mi sílẹ̀ fún Sonia with the belief pé motherless home ló mọ́ ti wá. No, I can't.
Tèmítọ́pẹ́, mo understand ẹ, but má gbàgbé pé èmi náà máa máa gbé nínú ilé yẹn gẹ́gẹ́ bí bàbá ọmọ. And mi ò lè ever la ojú mi sílẹ̀ kí ìyà máa jẹ ọmọ tí mo bí àbí kí Sonia kó máa fi ìyà jẹ ọmọ mi. You know? Ṣòrí, mo wá fi ń dá ẹ lójú pé anytime tó bá fẹ́ rí ọmọ ẹ, mo máa mú wá sọ́dọ̀ ẹ̀ bí. I promise. Please. Baby, please. Please, baby.
Oh,
Mo dáràn. Mo gbé.
oh,
Lọ́wọ́ ọ̀dọ̀ wa. Sonia! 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 Wàhálà! Mo ti dé. Ó ní kì í ṣe bẹ́ẹ̀. Ó ní kì í ṣe bẹ́ẹ̀. Àwọn ọ̀gá ní kì í ṣe bẹ́ẹ̀. Ó ní kì í ṣe bẹ́ẹ̀ mọ́ Sonia! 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 Ayé òtítẹ́ wa dé.
Tó sọ fẹ́ dídà. I've never seen lightning strike twice in the